Tada, tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to another episode of SMC with Moi. My name is Ira. I welcome you to my channel. I don't want to waste too much of your time today, so let's just quickly dive into it and listen to what Mr. Shola Omo Eko, what he has for us. Let's farabale to listen to it together. I've not listened to it, so we're going to be listening to it together for the very first time. Sorry for that. For the very first time. So let's get into it.
Tí oúnjẹ bá kúrò nínú ìṣẹ́, àbùṣebùṣe. Èyí ló mú iléeṣẹ́ Lake Holland International Limited ní ìlú Abẹ́òkúta ní Nàìjíríà àti Legacy Africana Market ní ìlú New York ní ìlú Amẹ́ríkà tí wọ́n pawọ́pọ̀ gbé oúnjẹ jáde, Legacy Foods. Legacy Foods, oríṣiríṣi oúnjẹ ní Legacy Foods ní. Wọ́n ní gàrí Ìjẹ̀bú, gàrí lẹ́bú, yellow gàrí, rice ọ̀fadà, èlùbọ́ iṣu, èlùbọ́ ẹ̀wà, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, èlùbọ́ funfun, sẹ̀mó, òróró, epo pupa, oyin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni ó wà ní iléeṣẹ́ yìí. Kò sí ohun tí ẹ wá dé ọ̀dọ̀ wọn tí ẹ kò rí. Shea butter ni, irú ni, ata gígún ni, ògùrọ̀ ni tàbí èròjà ọbẹ̀. Ẹ kàn sí wọn lónìí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà 09020225804 tàbí ti Amẹ́ríkà, Legacy Africana Market, lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 929 353 5385. Kódà tẹ́ bá ní àwọn ẹbí ní ìlú Nàìjíríà, ẹ lè sanwó fún wọn ní ìlú òyìnbó kí wọ́n gbóúnjẹ fún wọn ní Nàìjíríà. Bóyá ẹ dẹ̀ fẹ́ máa tún tà, wọ́n máa ṣe ti ọ̀dọ̀ yín fún yín. Ẹ kàn sí wọn lónìí. Legacy Foods, Legacy Foods, Legacy Foods.
Ìgbòho, Bánjí Akíntóyè, kí ló tún kù tẹ́ fẹ́ sọ báyìí ń sìn? Ṣẹ́rí tẹ́ ṣe fira yín ṣẹ̀ sí porogodo.
Ew.
Ẹni tó bẹ́ lórí lọ̀rọ̀ yín tó tún jẹnu wúyẹ́wúyẹ́, Sunday Ìgbòho àti Bánjí Akíntóyè. Kí ló tún kù tẹ́ fẹ́ sọ, ẹ̀yin olórí burúkú? Ṣẹ́rí pé ẹ ti jó díndín màálùú, ẹ̀yin méjèèjì, ẹ ti dópin ẹran jíjẹ.
Ló bá tán. Violence.
Sunday Igboho, Bánjí, ṣe rí pé ẹ ti fúnra ara yín, ẹ dájẹ́ odindi màálù, ẹ làkàkà, ẹ jó odindi màálù, ẹ̀yin má jìn. Ẹ wá rán olórí burúkú kan, agbẹnusọ yín, olórí burúkú tájá ń bá sùn tó ń pè ní dára tó wà ní Germany yẹn náà ń jó ń yọ̀. Mi mọ bí tẹ́tí rí olórí burúkú tẹ́ rán jáde tí yẹn ń pariwo ẹ Nigeria government, ẹ gbọ́dọ̀ wàtà láti o, ẹ Dúpẹ́ Onítìrí, ó ń múra ogun, ó ní ká òun ti prepare aṣọ army ẹ Yorùbá nation, òun ti prepare ẹgbá ẹ̀ǹdẹ̀ yìí má jìn. Ẹ̀dẹ̀ lè ń jà fún Yorùbá nation, ẹ̀dẹ̀ ń pè Nigeria government kọ́ lọ gbógun ti Dúpẹ́ Onítìrí. Yìí dára yẹn, òun jó, òun yọ̀ nígbà tó ń play voice náà. Mi wo bí tílé ayé ẹ̀yin méjèèjì àti Ìgbòho àti Bánjí, ẹ wo bí tílé ayé yín wá parí sí. Ṣé wá rí àwọn ọmọ Yorùbá tọ́lá, àwọn táwàkálítù, àwọn bólúwa dúró? Ṣe rí pọ́lọ́wọ́n ọba ló ń gbé àwọn ọmọ Yorùbá ń jà, kò ń ṣe pọ́n ń jà fúnra wọn báyìí. Ẹ fẹ́ fọ̀ bẹ́ẹ̀ ẹ̀yin jà àwọn ọmọ Yorùbá níṣu, bọ́lọ́wọ́n ọba ó gbọ́nà ẹ̀bùrú yọ sí yín. Ṣojú tìyín sí àbójú òtìyín, Bánjí àti Sunday? Ẹ́ Ọ̀wàlà àti bàbá tó kú má tó kú amọ̀nà ọ̀run má lè lọ. Ṣojú tìyín sí àbójú òtìyín, ẹ̀yin méjèèjì? Ẹlẹ́yìn jà fún Yorùbá nation, ẹ̀yin lẹ́ ń contradict ara yín o. Ẹlẹ́yìn jà fún Yorùbá nation lẹ́sọ̀ o. Níyì tẹ́ make any move o, ẹ wá ń pe Nigerian government kọ́ go for Dúpẹ́ Onítìrí.
Kọ́ lọ attack ẹ̀. Ṣẹ́rí pé lórí burúkú nìyẹn. Ẹ̀yin kan ẹ̀ẹ́dẹ̀ níbẹ̀rù Ọlọ́run, ẹ̀ bẹ̀rù àwọn ọmọ tẹ làkàkà tẹ bí, ẹ̀ẹ́dẹ̀ ṣe ń tẹ̀lérú àwọn olórí burúkú méjèèjì. Nígbà tí ẹni tó kó àwọn tó kọ̀ràn ẹ̀ sóko ẹrú tó ń jẹ́ Bọ́lá Tinubu, tí wọ́n bá ń jẹ́ Akíntóyè tí ń kí congratulation, yẹ́ ẹ̀ tí mọ̀ pé ayé ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé irú àwọn Bánjí Akíntóyè àti Sunday Igboho yẹn, ayé tí yín gan ti bàjẹ́. Àtùpà tí ò lè rí di ara ẹ̀ mọ́ láyé ní majority yẹn, ẹ̀yin tẹ́lẹ̀ ń tẹ̀lé wọn. Ọ̀rọ̀ tí Sunday Igboho yẹn ò tiẹ̀ lè ju èmi lójú ná, kò lè móore láyé ẹ̀ tó máa fi kúrò ilẹ̀ ìpè yìí, kò lè móore nìyẹn Sunday Igboho. Ládùúrù kan táwọn ọmọ Yorùbá tiẹ̀ ṣe ń torí tiẹ̀, táwọn ọmọ Yorùbá tara ẹ̀sìn lọ́wọ́n ọba tó ń sọ ọ̀rọ̀ àwọlẹ̀ fáwọn ọmọ Yorùbá, ibẹ̀ ẹlẹ́mi tí mo gbé à olórí burúkú eléyìí, eléyìí ò lè móore mọ́ láyé, kò lè bárú oore bẹ́ẹ̀ pàdé mọ́. Ṣẹ́rí pé lórí burúkú ni bọ̀bọ́ ọ̀bù gègé yìí tó ń pè ní Ọ̀wàlà Sunday Igboho yìí. Ṣẹ́wárí Sunday Igboho àti Bánjí Akíntóyè, ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yín, àwọn ọmọ Yorùbá ò gbọ́dọ̀ rí yín bá wí. Ẹni tó jẹ́ current leader wá ń sìn, òun làwa máa ó responsible because a ti sọ fún kó má wo ọ̀dọ̀ yín mọ̀ yẹn Dúpẹ́ Onítìrí. Kí Sunday Igboho kọ́kọ́ sínú ara wọn, òun àti Bánjí Akíntóyè kan di gàsáàpù. Dúpẹ́ Onítìrí ó mọ̀ tó yẹ máa treat fuck up wọn. Ìtú ẹ̀ láyé sọ fún ẹ pé ó nídìí àti justify rẹ fáwọn ọmọ Yorùbá pé nǹkan báyìí, áńgẹ́lì kan ni ẹ. No, àwọn ọmọ Yorùbá ti mọrú èèyàn tó jẹ́. Ìwọ ló ń ṣiṣẹ́ fún wọn, ló wá ń jábọ̀ fún wọn lóòrèkóòrè. Àwọn tó ní eégún ẹ̀ òjò dáadáa, Dúpẹ́ Onítìrí kò nídìí, àwọn ọmọ Yorùbá ló máa fún wọn lésì. Ìwọ má làágùn, kéégùn tiwọn náà jáde kó wá jó kárí náà, bóyá eégún tí wọ́n máa jó ju tiẹ̀ lọ, àbí ikọ̀ òbí kan lọ́wọ́ ni ojú ọ̀run tẹ́yẹ fò láyè fara apá kanra wọn rárá. So Dúpẹ́ Onítìrí, ìwọ gángan ló wà lójú ọpọ́n, ìwọ ni kò fèsì ibi tó lọ. Wà well organized. Èmi ti pariwo fún ẹ gbogbo ìgbà, ní ìdẹ̀sí máa máa pariwo. Wà well organized, kò mí sọ pé everything wà in place, orílẹ̀-èdè wa dúró. Tí wọn náà dẹ̀ ṣe sọ fúnra rẹ̀, gbogbo nǹkan ló ti ṣe in document, whereas o ti fi wá lọ́kàn balẹ̀ tó bọ̀hún tá a máa fi defend ilé wa. Mi sọ pé everything wà in place, kò ń ṣiṣẹ́ kékeré ló gbé dání. Èmi yìí fúnra mi mọ̀ ìtú ẹ̀mí ṣe ń sọ fáwọn ọmọ aládé kọ́ má kánjú lábẹ́ ẹ̀gbóná, kọ́ ní sùúrù dáadáa fún ẹ Dúpẹ́ Onítìrí, bíkọ́ mi mọ̀ pé iṣẹ́ ńlá kọ́ ló ń ṣe. Ìbá àwọn èèyàn tó wá rí pẹ̀lú ẹ, tó ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ, wà ókè, wà satisfy. Gẹ́gẹ́ tẹ ṣe nífẹ̀ẹ́ ìran yín dọ́kàn, ẹ ṣiṣẹ́ dójú àmì káwọn ọmọ, àwọn ọmọ Yorùbá wá gbé dànsákì fún yín. So Dúpẹ́ Onítìrí, má jẹ́ kí àwọn Sunday Igboho àti Bánjí jẹ́ bí threat fún ẹ. Gbogbo nǹkan tó máa nú ẹ láti fi bọ́ǹbù fọ́ egungun wọn ká sí títì, má jẹ́ ó nú ẹ nǹkankan. Kò tí ì yí ẹ ń sìn, ìwọ ni kò fèsì ibi tó ń lọ. Dúró lákin, o ti rá àwọn ọmọ Yorùbá, o ti rá àwọn ọmọ Yorùbá lẹ́yìn ẹ o. O nídìí àti prove any innocent fáwọn ọmọ Yorùbá. Ò ń jíṣẹ́ fún wọn, tá lọ ṣe rí, tá bọ̀ ṣe bọ̀, gbogbo ẹ̀ ló wá ń jábọ̀ fáwọn ọmọ Yorùbá yẹn gan ti tó. Responsibility àwọn ọmọ Yorùbá ni pé kó provide gbogbo nǹkan tó nídìí fún ẹ. Àwọn ọmọ aládé nílé lóko mi wá ń gbọ̀n kankan o, ó ń dàbí eré o. Mi ti pariwo fún yín, mi ì lè bá wọn síndìí ọ̀tẹ̀ tó máa kó ràn mí sóko parun, because mi mọ value nǹkan tí ń jà fún. Ẹ̀yin ọmọ aládé, mi sọ fún yín pé ẹ gbọ́dọ̀ dáwọ́ dúró. Ọmọbìnrin yìí là ń wò, òun lọ́lọ́run rán sí wa for now.
Account tó ní ká máa fowó sí, a gbọ́dọ̀ stop ní because ó ní a lot láti ṣe until ẹ gbọ́ nǹkan tí ì sọ fún yẹn, èèyàn ọmọ aládé. Ẹ gbọ́rọ̀ mi dáadáa. Until tí woman yìí bá ní account ẹ má fowó síbẹ̀ mọ́ ní kẹ́ tó stop. Mímọ́ páwọn èèyàn ti lù wá ní jìbìtì, báwọn yẹn ò mọ̀ páwọn ti jègún mọ́yán ni. Ẹ fọkàn balẹ̀, Ọlọ́run á fi ọ̀pọ̀ rọ́pò fún wa. Ibi tá ti mọ́wọ́ yẹn, àgbà náà ní wọbẹ̀. Àwọn epo ni àbí tá ìrówó fi rà, ẹ máa dáwó yẹn lọ. Ọmọbìnrin yẹn èlọ́ọ̀tì wà níwájú ẹ̀. Ẹ̀yin ọmọ aládé, níbẹ̀ yín ni mi pa láṣẹ, mi sọ fún yín pé kẹ́ mọ̀ pé ọjọ́ ọ̀la gbogbo wa ni, nǹkan tó máa benefit gbogbo wa ni. Ẹ jọ̀ọ́, mi bẹ̀ yín ni, ẹ má dáwọ́ tẹ ṣe ń dáwọ́ yẹn dúró. Ẹ continue owó tẹ̀ ń dá yẹn. Ẹ̀yin ọmọ aládé, ẹ continue, ẹ má dáwọ́ dúró rárá because ó wà very important. Ẹ má stop owó tẹ̀ ń dá yẹn. Ọmọbìnrin yẹn ní a lot láti ṣe. Ẹ ṣáàrírú Black Lion náà, ẹ rí tí ọ̀rọ̀ irun ẹ ṣe wúwo lọ́kàn ẹ̀, ẹ rí pé kò fọ̀rọ̀ wá ṣeré.
Èwo tún ni Black Lion?
So ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ aládé, ẹ continue láti máa dá owó yẹn. Tí ìyá yẹn dẹ̀ ṣe ń wá tó wá ń fún wa ní free back, òun náà ni kẹ́ continue, kẹ́ máa follow ẹ̀. Èyí pé ó ń ṣiṣẹ́, kò sùn kò wo lọ́sàn-án lóru ni. Kò orílẹ̀-èdè la fẹ́ gbà ọ́, ẹ̀yin ọmọ aládé, kò ń ṣe nǹkan kékeré. Dúpẹ́ Onítìrí náà dẹ̀ mọ̀ pé òun ó mọ nǹkan tó gbé dání. Ìdí nìyẹn, encouragement, gbogbo support là ń láti fún. Gbogbo support tó bá nídìí là ń láti fún. Ẹ mọ̀ pé tí ò bá sọ́nà ń bẹ̀, màá ti bọ́ta, màá ti wá kéde fún yín pé ẹ̀yin ọmọ aládé, kò sọ́nà ń bí báyìí, ẹ̀jẹ̀ abọ́lẹ̀ ń bẹ̀, ọ̀nà wà ń bẹ̀. Mi ṣe ń tẹ̀sán ọmọ fún yín pé ọmọbìnrin yìí ni òun náà dẹ̀ ń promise wa a máa débi tá a lọ. So ẹ jọ, mi bẹ̀ yín ni, ẹ̀yin ọmọ Oòduà nílé lóko, ẹ má fìyà yìí lẹ̀ nígbà kankan. Ẹ continue láti máa ràgàbò. Ó ń ṣe láti ṣẹ́, kò ń ṣe nǹkan kékeré. Kò ń ṣe Nigeria government nìkan ló fẹ́ bá jà. Ó fẹ́ bá Amẹ́ríkà jà, ó fẹ́ bá Britain jà, ó fẹ́ bá all the Europe jà. Ṣẹ́yìn náà ti rí pé kò ń ṣiṣẹ́ kékeré ló fẹ́ ṣe. So gbogbo igi tó lè máa gbé dínà àwọn Bánjí Akíntóyè, Sunday Igboho, ẹ ara kò sọ̀rọ̀ lọ́rọ̀ wọn. Àwọn yẹn wọ́n ti jègún mọ́yán, olórí burúkú ni wọ́n. Ṣé gbà tó tiẹ̀ lóun ń jà fún wa tí ò mọ̀ pé Ọlọ́run ọba ju òun lọ? Ẹ wo wọn tọ́ba òkè ṣe nà, Ọlọ́run lò ní òun ò wá mọ̀. Òun ṣe ń ṣàdòǹkìá síṣẹ́ Elédùmarè. Òun jókòó sínú ilé ẹ̀, kò mọṣẹ́ tọ́lọ́wọ́n bá ń ṣe lọ́nà àrà lórí àwọn ọmọ Yorùbá. Ó jókòó sínú ilé àwọn Shina Peller, wọ́n á máa kó màlúù Fúlàní wá, wọ́n á máa jàmọ̀là, wọ́n á máa wéwú àmọ̀là. Àwọn Kóyìkí olórí burúkú, Kóyìkí yẹn ó ti jẹ̀bà yó, wọ́n ròyìn kó fẹ́ràn ẹ̀bà ni. Ìtọ́ ẹ̀ lẹ́sẹ̀ rí tó ní ẹ̀bà lòun ready àti fẹ́ máa jẹ, òun ò fẹ́ kú òlóko ẹrú kò kán. So irú obstacle báyìí, Dúpẹ́ Onítìrí ó gbọ́dọ̀ respect irú obstacle báyìí. Kò sí ní gbogbo àwọn nọ́bì tó wáyé náà lọ rí àdójúkọ, but wọ́n jàjà ṣẹ́gun at the end of the day ni. Dúpẹ́ Onítìrí náà máa jàjà ṣẹ́gun, ó máa borí. Ibi tẹ́ wá fẹ́ fojú sí òun mi fẹ́ wò nígbà tọmọbìnrin tó bá jàjà yege, tó jàjà ṣẹ́gun. Ìtorí ẹ̀mí ṣe ń bẹ àwọn Black Lion kọ́ má làágùn jìnnà.
Strategy wọn kọjú múnádóko, kọ́ focus. Òun lèmi kàn máa bẹ àwọn Black Lion, Dúpẹ́ Onítìrí, kọ́ focus. Wọ́n láti máa make a new strategy every day, every day, every day ni, because àwọn criminal yìí, wọn ò fẹ́ yọwọ́ níbi ká máa kóyàn lóko ẹrú, ká máa pààyàn jáyé. So ìdí nìyẹn tẹ́mi ṣe máa bẹ àwọn Black Lion yẹn kọ́ fèsì ibi tó ń lọ. Ẹ̀yin ọmọ aládé nílé lóko, tẹ́ bá fẹ́ gbọ́ ibi ìyá yẹn ti direct yín sí ibi tẹ́ ti máa gbóhùn ẹ̀. Tẹ́ bá fẹ́ gbọ́ any update, ìyá yẹn ti direct yín. So máa máa lọ kiri débi kọ́ máa máa crack brain yẹn. Olórí burúkú ni wọ́n. Àwọn tí wọ́n fẹ́ jẹ́ káyé gún ni ọmọ wọn gan, wọ́n lè gbé ta ìyá tó bí wọn gan, wọ́n lè fi rúbọ lọ́sàn-án gan. So wọn ò bìkítà. Àdúrà wa ká dé ilẹ̀ lérí ni. Kò ń ṣòwò nìkan la máa fi ran obìnrin yìí lọ́wọ́, àtàdúrà ní ká máa fi jagun, bìkọ́ olórí burúkú làwọn tó wà ń lu 419 yẹn. Wọn ò fẹ́ já kúrò lóko ẹrú. Ṣèbí kan la rí olórí burúkú tí Bọ́lá Tinubu fi sórí oyè ńlẹ̀ Ifẹ̀ tó ń pè ládéyẹyẹ yẹn, nínú àwẹ̀, nínú oṣù mímọ́, káwọn kan láwọn ń ṣòro lọ́sàn-án ọ̀gan. Ẹlẹ́yìn máa jẹ́ àwọn olórí burúkú èèyàn. Òrò tó jẹ́ pé ẹ máa ń ṣe, ẹ fi ń ba ayé èèyàn jẹ́ ni, ẹ fi ń ba àlámọ̀rí èèyàn jẹ́ ni, ẹ fi tú ayé èèyàn ṣe rí. Ẹ wá lẹ̀ ń ṣòro lọ́sàn-án ọ̀gan. Ẹ lè máa jẹ́ àwọn olórí burúkú nínú àwẹ̀, nínú oṣù mímọ́. Òrò tó yẹ pé ẹ fi ń lu jìbìtì ni. Ọba tẹ gbé síbẹ̀ gan kò ń ṣọba tó deserve àti wà lórí ìtẹ́. Àwọn ẹlẹ́ni tó bá wáyà ẹ máa ní mùsùlùmí oníwàhálà ni wọ́n bọ̀jẹ́jẹ́ wọn lọ́sàn-án gan, wọ́n ń kírun nínú mọ́ṣáláṣí, ẹ̀ ló ń attack wọn bẹ̀. Ṣe rí pé ẹ̀yin tẹ́lẹ̀ ń ṣòro yẹn, ó jẹ́ kọ́rì yín mọ́lẹ̀ ló yẹ ẹ̀yin olórí burúkú ọmọ olè. Àdúrú envelope tí Bọ́lá Tinubu fún yín tẹ́ fi fìyàn sórí ìtẹ́, ẹ ní ṣoríire, kò ń ṣèké pẹ̀lẹ́ máa sùn. Ẹ̀yin olórí burúkú, ọ̀rọ̀ yín ń ṣiṣẹ́ lẹ́fẹ̀ẹ́ni tí ò tọ́ sọ́ba lẹ gbé sórí ìtẹ́. Olórí burúkú láìpẹ́ ikọ́ sọ pé ló sọ pé ọdún alájẹ tiwa kò ń ṣàwa la ní, pé kọ́jọ yíbò ni. Ẹ lè imagine olórí burúkú ọba olè yẹn. Ó ní kọ́jọ yíbò ni, kò ń ṣe ọba Yorùbá, kò ń ṣe kọ́jọ Yorùbá. Ó ń bólè bọ̀ nìyẹn. Àwọn mẹ́jọ tó kó sáàfin tó ń dó yẹn ò tí ì tẹ́ lọ́rùn, ó sì fẹ́ lọ mú iṣan máa kan látẹnugun tó fẹ́ máa dó ni. Ó sì máa má rí yíbò yẹn ti di dandan. Ó fẹ́ jẹ́ kójú pa fírí ni kó tó lọ mọ́ ọmọ yíbò kan wá. After yíbò, á lọ sí Katsina, á lọ mú ọmọ Fúlàní kan wá. Pátá àwọn èmi mọ̀, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ àwọn politician ilẹ̀ Yorùbá ni, olórí burúkú ni wọ́n. Wọ́n ti wá ilẹ̀ wa gbẹ, wọ́n ti mine gold, mine gold títí títí títí. Ṣebí ọba Àwò, olórí burúkú ọba Àwò Rashidi ìyẹn ti ń ṣe, ó ń ṣe tiẹ̀ àárín ni. Silent killer ni olórí burúkú ọba Ilé-Ifẹ̀ yẹn, ọba Adéyẹyè yẹn, silent killer nìyẹn. Ìyẹn criminal ni tó study fún ni, confam criminal ni olórí burúkú ọba Ilé-Ifẹ̀ yẹn. Ẹ culture Yorùbá ni tradition láti ìjọ tó ti jẹ́ culture wa, oríire wo la ṣe rí? Dáadáa wo ló yọ sí wa rí nílẹ̀ Yorùbá yẹn? Tí wọ́n tiẹ̀ wá dá kékeré ní broad daylight lọ́sàn-án gan nínú àwẹ̀, láàyè láàyè làlá ọmọdún, kí àwọn olórí burúkú táwọn ń gbẹ̀bọ yìí kó dẹ̀ ní àyà, kó dẹ̀ wọnú mọ́ṣáláṣí jọ, inú ilé mímọ́ níbi tó ti ń jọ́sìn, kó dẹ̀ máa lọ kì wọ́n mọ́lẹ̀, kó máa nà wọ́n lánàá bolẹ̀, kó máa ṣá wọn, kó máa gún wọn. Ẹ rí pé àyè gba àwọn olórí burúkú yìí gan ni. Ìgbà tá a mọ̀ pé traditional ni culture wa, kí lẹ gbà wọ́n láyè tó ń kọ́ mọ́ṣáláṣí fún nílẹ̀ Yorùbá, tó ń dá church lẹ̀ fún? Kí lẹ gbà wọ́n láyè fún? At least tí n bá ní ṣe mistake mi ìdílé Ifẹ̀ yẹn rí, mọ́ṣáláṣí bíi márùn sí mẹ́rin á wà ní Ifẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni church náà, àbí?
Ìgbà tẹ́ mọ̀ pé ẹlẹ́bọ nìyẹn máa ń gbẹ́bọ lọ́sàn-án lóru ni. Kí lẹ gbà kọ́kọ́ mọ́ṣálá? Gbogbo mọ́ṣáláṣí àti chọ́ọ̀chì tó wà nílẹ̀ Yorùbá, ó jẹ́ kẹ́ ní kí nǹkan nu wọn máa exist ni. Fine, àmọ́ pé ẹ base lórí culture àti ẹbọ yín àti orò yín tẹ̀ ń ṣe ni. Òru mímọ́ pé ẹ máa ń ṣòro tẹ́mi máa ń gbọ́ lóru òru ọ̀tẹ̀ máa ń ṣe orò olórí burúkú olè yín. Mi rí bí tó ti gbé orò lọ́sàn-án gan rí ní broad daylight nínú àwẹ̀, nínú oṣù mímọ́. Tẹ́bí everybody ń tọrọ ládàá tán wojú rí Ọlọ́wọ̀n Ọba. Ẹ tún wá ṣe ń kékeré o, bóyá ẹ máa ra máa ṣòro yín wọ́rọ́ jẹ́, ẹ máa ra lọ. Tí ò séèyàn ọkọ tó wá attack, ẹ̀yin lè tún lọ attack àwọn ẹni tó ń jọ́sìn nínú mọ́ṣáláṣí àti kọ̀ọ̀kan lẹ̀ Yorùbá yìí náà. Ọ̀rọ̀ tẹ fi ń jalè, gbogbo àwọn òṣàlẹ̀ ti gbé tà. Àwọn bọ̀dá tájú àwọn abáyé gbẹ̀gì kan, ẹ lọ fi dí gẹrẹwu, ẹ lọ ṣàbílẹ̀ kan, òṣà mọ́remíre. Ẹ̀yin olórí burúkú tó yẹ pé ògbẹ̀rẹ̀ ti gbé ta. Ṣe rí pé ẹ máa ṣòfò gbẹ̀yìn ayé yẹn ni? Culture wo, tradition wo là ní? Tradition olórí burúkú tó ní value. Ọ̀rọ̀ yìí látọjọ́ tẹ̀ tí ń ṣe, ọjọ́ wo ló lu Bọ́lá Tinubu parí? Ọ̀rọ̀ yìí látọjọ́ tẹ̀ tí ń ṣe, kò ṣe mú Buhari kó bá wa lù pa. Kára sọ́pa Buhari kó bá wọ wá sí gbàgede kárí kára wọn wèrè tó yẹ yọ síta. Ẹ wá lè ń ṣòro àwọn eléyìí ẹni tí ó bá sí ẹ̀yin mùsùlùmí yìí gan, ohun tó bá jẹ́ kẹ́ jà sí gan, ẹ̀ ń jà sí. Ẹ̀yin olórí burúkú mi náà, ẹ̀ ní mú àwọn ẹni tó ṣẹ̀, ẹ máa lọ, ẹ máa dírun mọ́ ẹ̀sìn tí ò ní nǹkan kan ṣe pẹ̀lú olórí burúkú ánímà tó lọ ṣìwàwù, tó lọ wùwàkíwà. Nísìnyí tẹ wà lórí ààrẹ yín, ẹ̀yin ọmọ mùsùlùmí, ló yẹ kẹ́ farabalẹ̀, kẹ́ dúró de olórí burúkú ọba Adéyẹyè yẹn tó bá ti ń bọ̀ pẹ̀lú àròpalẹ̀ olórí burúkú ìró tó máa ń rò yẹn, kẹ́ fi yí wèrè lọ́rùn, kẹ́ sọ́ lóko pa. Kò ń ṣe Deborah tí ò ṣe nǹkan kan, tí ò lórí, tí ò lẹ́sẹ̀, tẹ́ ń sọ kò pa ní broad daylight. Irú yìí tó ṣe fún yín lè fẹ̀ yín sí orí right yín lẹ wà, ó yẹ kẹ́ farabalẹ̀, kẹ́ ṣe olórí burúkú ọba yẹn mú ni, kẹ́ gún pa. Nígbà tẹ wà lórí right yín, tẹ wá wùwà àgọ̀, tẹ mọ̀ tẹ máa jàjà yín, tẹ mọ̀ tẹ máa wó gbogbo àfihàn wálẹ̀. Nǹkan ju kòró òkò tí ò débi kankan. Olórí burúkú tẹ pé kọ̀ wá ń bẹ̀, ó kàn ń jalè, kó kàn máa fẹ́ obìnrin, kó máa dóbò òbò ni. Kò sí nǹkan kan míì tó fẹ́ ọ́fà jókòjókòó sórí ilẹ̀ yẹn, kó máa post sórí Instagram, kó máa dóbò, kó máa fẹ́ obìnrin wọlé bíi bìbà. So tẹ bá wà lórí ààrẹ yín, ó yẹ kẹ́ máa fọpọlọ jàǹgbà mi. Tó bá jẹ́ àwọn mùsùlùmí lọ́lọ́ ṣe nǹkan tó ṣe fáwọn olórí burúkú tó láwọn ń ṣòro yìí ni, wọ́n ní jẹ́ kí gbogbo ayé gbádùn. Ẹ̀rí everybody dákẹ́ wọ́, kò sẹ́ni tó lè sọ̀rọ̀. Àwọn olóró ń wọnú ibi tó ti ń ṣe mọ́ṣáláṣí ẹni nítorí pé wọ́n ń fojoojúmọ́ ṣe bọ́ lè fẹ́. Ẹ bọ́ olòfowó lẹ̀ ń ṣe, ẹ̀yin ò lè, ẹ̀yin olórí burúkú. Tí ẹ pé Bọ́lá Tinubu ló fi yín sí gbogbo nǹkan tẹ̀ ń kọ́ epo lé lórí ń bẹ̀. Tí ẹ pé fún ìkìlẹ̀ ń kọ́ epo lé lórí, ẹ̀yin olórí burúkú wọ́n lè. Òfò lẹ máa ṣe é. Ó ní iye ọmọ Yorùbá tó ń kú day by day. Ẹ ní ṣe oríire. Bó dédú mọ́ta bẹ́yẹn wàrà wọn ya yẹn pẹ̀lú kúlíkúlí wọn báyìí nínú òjò, nínú ẹ̀rùn, nítorí Ọlọ́run. Gbogbo nǹkan tó gbé kalẹ̀ kò tó ₦10,000. Inú ẹ̀ lọ ti máa yọ sọ́tún sósì, lọ́ máa rán ọmọ lọ́léèwé, ọmọ á tún gbowó oúnjẹ. Ẹ̀yin olórí burúkú, wọn máa láwọn ṣe àwọn ṣe charity ẹ, wọn máa post yẹn, wọn máa fi lu jìbìtì. Àánú irọ́ tẹ̀ ń ṣe tó yẹ pé lórí irọ́ ni. Ẹ̀yin lè ṣàánú ni, ẹ̀yin tó ẹ pọ̀ dájú ni yín. Níbí báyìí lẹ́mísì yẹn sọ adúrú owó tóun fún Ìyábọ̀ Òjó. Ìrírú confam ọmọ olè báyẹn rí. Adúrú owó yẹn kéèyàn máa gbà lọ́wọ́ èèyàn.
Ló tún sọ ẹ ẹ ó tiẹ̀ tún fún mi jù báyẹn lọ. Ìgbà tó tún wá party mi, ó tún fún mi lẹ́sìrà. Mi ìrírú confirm ọmọ olè báyẹn rí, Ìyábọ̀ Òjó yẹn tó ń gbàdúrú owó yẹn lọ́wọ́ èèyàn. Ó dẹ̀ tún respect pé kó ṣẹ̀ṣẹ̀ sọ fóun pé kó wá dìbò fóun, kóun tó mọ̀ pé ó jẹ́ kóun dìbò fún. Fúnra rẹ̀ ló tún contradict ara ẹ̀. Ó dẹ̀ pé lọ́rẹ́ ẹ̀, ìwọ ló tún pe MC yẹn lọ́rẹ́ ẹ̀. Imagine, ó gbàdúrà owó yẹn lọ́wọ́ ọ̀rẹ́ ẹ̀, ó mọ̀ pé ọ̀rẹ́ ẹ̀ deserve nǹkan báyìí kó ṣe fún. Ó wá mú bò ó lọ dé fún ọmọ yíbò. Ah, kábíyèsí Elédùmarè! Normally, irú Ìyábọ̀ Òjó yìí kò yẹ kó gun látẹ̀yìn, àti iwájú ló yẹ kó ti gun. Confirm ọmọ olè ni. Bàbá olórí burúkú ayé àtọ̀run ni wọ́n. Fọwọ́n ń ṣọmọ Yorùbá náà, sọ kò surprise mi. Àwọn tó surprise mi tọ́jú ọmọ tó ń wùwọ́ ọmọ àlè ni, tó ń tara alé wọn lọ́pọ̀. Àwọn yẹn gangan ní olórí burúkú ẹ̀dá kò tí létà. Irú ẹ̀ láti rí olórí burúkú kan náà, wọ́n ń pè ládùn ní àdé olóṣì tí ò jámọ́ nǹkan kan l'Amẹ́ríkà tó ti wá wèrè àfin báyìí. Ìyẹn náà á tún máa bragado, á máa ṣègbéraga rọ́. Tẹ̀bárí tó ṣe ń sọ̀rọ̀, àfi bí ìgbà pé kò ń ṣọmọ Yorùbá. Kò fi Yorùbá sọ̀rọ̀ pàápàá, English ló fi ń sọ̀rọ̀. Ló fẹ́ máa downgrade àwọn Basira Badia, ìyẹn Àmínátù pàpàpà yẹn, ó fẹ́ máa downgrade wọn. Oppression yẹn ò ní limit. Ó dẹ̀ ń béèrè fún good government, òun dẹ̀ oppress àwọn colleague ẹ̀ ní industry. Ẹ lè imagine olórí burúkú àfin tó wá láti Amẹ́ríkà ẹ máa ń ṣe òun máa pe consular American embassy, òun máa fẹjọ́ Koko Zaria sùn, òun máa fẹjọ́ MC sùn. Olórí burúkú wà ṣáwà fọ́fọ́ àwọn consular Amẹ́ríkà ni àbọ̀fọ̀ ẹ fẹ́ ṣòfò ní ẹ̀yin olórí burúkú tẹ̀ ń wá láti Amẹ́ríkà yìí. Kò mọ fíìmù ṣe, kò mọ kọ́kọ́ ṣe. Yóò bẹnu ẹ̀ gan, àfi bí gbàtọ́ pé wọ́n lé àwọn ẹ̀ mọ́lẹ̀, ò lè gbọ́, kò mọ Yorùbá sọ. Èmú tó wá ń dùn mí jù ni pé orúkọ ńlá tó gbé sórí, Àdùnní Àdé, orúkọ tó wá gbé onífàlù ilẹ̀ Yorùbá ló ń jẹ́ olórí burúkú yẹn. Àfi bí a máa sọ̀rọ̀ bí gbàtọ́ pé virgin ni tó yẹ máa ń sọ̀rọ̀ nìyẹn, olórí burúkú àfihàn. Ìwọ tó gbé wọn rí ti ẹrọ l'Amẹ́ríkà tó ti wá, ò lè wọ Nollywood àbí mo tẹ́ ṣe ń bẹ̀ kó máa bá àwọn Eddie Murphy ṣeré. Ó wá wá láti ibẹ̀, ó wá sí ilẹ̀ tó claim pé ilẹ̀ Yorùbá tiẹ̀, ó fẹ́ máa oppress àwọn èèyàn ẹ̀, ó ń bá wọn sọ̀rọ̀ anyhow. Ní àwọn tó yẹ pé wọ́n dẹ̀ ti bọ́ ẹ rí, àwọn tó ń bá sọ̀rọ̀ anyhow yìí àti ẹ̀jẹ̀ ni tí ó bá sí pé industry yẹn náà, olórí burúkú làwọn bàbá láti yẹn, àtàjà àtẹ̀ràn wọn á kọ̀ kó wọn wọlé anyhow. Irú Àdùnní yẹn sì kò mọ fíìmù ṣe, kò mọ nǹkan kan ṣe. Àtẹni tí ò lọ fún practice, tí ò lọ fún school ẹ̀, tí ò lọ fún training ẹ̀ pàápàá, everybody, àtàjà àtẹ̀ràn, industry wa lọ wà. Àmínátù pápápá yẹn, ó wá ráyè, òun dẹ, òun respond sí ẹ lórí social media tó yẹ kó lọ dúró díẹ̀ junction kan kó nù ẹ fọ́ lẹ́nu. Ìyẹn olórí burúkú ọmọ akótilétà yìí. Ẹ lẹ́bi, àṣírí yín máa tó tú tá a bá gba Yorùbá nation. Àṣírí yín máa tó tú gbogbo yín tá a bá gba Yorùbá nation. Ẹ̀yin olórí burúkú, ẹ̀rí ṣoko tí yẹn náà, olórí burúkú tí yóò sí inú ayé, olóṣì, irùngbọ̀n ẹ̀ bí irùngbọ̀n ewúrẹ́ báyìí ni. Olórí burúkú ṣoko tí yẹn tó yẹ dọ́gbọ́n wọlé wá sí Yorùbá nation nìyẹn. Ó wá fi mú filẹ̀ ìgbà tó yá ọwọ́ epo olórí burúkú ọlá ìyá òbúgègé yẹn náà sáré, ó tẹ̀lé àwọn Awíkonko lọ sọ́dọ̀ MC, òun náà lọ gba títí ẹ̀ mẹ́. Abájọ mi ṣáà rí pé industry yẹn bẹ́ẹ̀ lọ ń jealous ọmọ Tàìfíkì Dìgbòlùjà yẹn. Wọ́n ti mọ̀ pé arákùnrin yẹn ló tún ṣe eré ìbílẹ̀ tó mú yes wá fún wa ń sìn. Èyí ẹ̀yin rí Tàìfíkì Dìgbòlùjà yẹn kó máa bá yín ṣe bí olórí burúkú ẹ̀yin lálùdé yẹn. Inú ń bí yín tẹ́ ṣe rí pé ọmọ yẹn ó arrive ní tìbílẹ̀ wa ń sìn. Òun ló tún gbéṣẹ́ àwọn abìjà yọ ń sìn. Òun lọmọ ológo tó ń sọ lórí eléré ìbílẹ̀ nílẹ̀ Yorùbá ń sìn. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin olòṣì, ṣẹ̀fẹ̀ máa kóyàn lẹ́rú, kẹ́ ẹ máa jẹ àwọn èèyàn máa yé, kẹ́ ẹ máa lù jìbìtì.
Kẹ máa bọ̀ kí lẹ máa rọ́ kọ́ máa káwọ́ sókè fún yín, ẹ̀yin olórí burúkú. Ṣé tá ṣe ń ṣe ní ẹni Europe tẹ̀ ń wá nìyẹn? Lamẹ́ríkà ibo ló ti ń káwọ́ sókè fún yàn? Everybody ló níṣẹ́ tó ń ṣe, ló ní income ẹ̀, ló ní tó ṣe ń san bill ẹ̀. Kò sẹ́ni tó ń lack. Ìjọba ń provide for everybody. Ò lè lack, kò sákùṣẹ́ lu òyìnbó. Ẹni tó bá sọ fún ẹ pákùṣẹ́ wà lu òyìnbó, immigrant pàápàá, tí ò bá sí pé kò follow process wọn ni, ò lè kúṣẹ́ lu òyìnbó. Immigrant kò tún jájòjì nìyẹn o, ò lè kúṣẹ́, kò possible ni. Kò sákúṣẹ́ lu òyìnbó. Eléyìí ṣe pé ọ̀n tọ̀yàn, reality ni, kò sí nǹkan tó ń já kúṣẹ́. O máa ma jẹun lásìkò, 3 square meal. Bó fẹ́ jẹ oúnjẹ márùn léde gan, wàá jẹ, wàá jẹ àjẹbí ni. Ẹ̀yin olórí burúkú, ẹ̀ wá ń balẹ̀ jẹ́, ẹ̀ ń bọ̀nà jẹ́, ẹ̀ fẹ́ já kúrò lóko ẹrú. Àwọn ọmọ Yíbò náà, àwọn olórí burúkú, wọn á lọ tọ́jà, wọn á lọ máa ṣe bíi victim. Níbí báyìí kọ́ ni àwọn ọmọ Yíbò tí ní ká tó respond sáwọn olórí burúkú yìí, wọ́n ṣe fídíò mẹ́ta léra. Lagos is no man's land, àwọn làwọn lè kó yẹn. Lagos is no man's land, kìíní kan kankan báyìí. After ìgbà tí Yíbò táwọn náà ṣe léraléra, bí ní tẹ̀lé wọn, wọ́n lọ gbé olórí burúkú olòṣì òṣòro mọ̀ǹgà kan nílùú wọn. Ìyẹn náà bẹ̀rẹ̀ sísọ Yorùbá àti mọ̀mújù kìíní kan. Ẹ̀yìn má jẹ ẹ̀yà kan ṣoṣo láàrin ẹ̀yà bíi mẹ́fà. Tẹ́ bá rí tó ṣe yàbò wá. Bí ní ṣe tiẹ̀ tán, Cross River náà, àwọn náà gbẹnu bọ̀m̀bọ̀ bọ́ta bí ìgbà tó ẹ pa jẹgbẹ́ ṣẹ́rípa àti ṣeré gan. Kàlàbá náà wọ́n yẹnu sí ṣẹ́rí pé a ti ṣeré gan, a ti ṣeré gan. Àwọn olórí burúkú yà á sì sùn pọ̀, wọ́n ti jarun pálùwà gan. Ṣé tẹ́ gbẹ́ ni àbí ti báwo? Ta ló ń tàn yín náà? Ṣé wá rí pé ìdí nìyẹn tá a ṣe láti dá dúró? Gbogbo kùrùkẹrẹ yín tẹ̀ ń dún sókè, a dẹ̀ máa dá dúró. Tẹ́ bá máa kú lẹ máa kú. So ìjọ ẹ̀mí ṣe sọ fún yín, kò sígbà tí máa kú yín ò ní kú, a máa dá dúró. Ẹ̀yin máa ṣàǹfààní èèyàn yìí, kí ló dé gangan náà? Àwọn ìyá oníyàá máa wà ní ọ̀rùn pẹ̀lú pure water, pẹ̀lú gàrí, pẹ̀lú kúlíkúlí lóyìnbó ní ìjọra ń bẹ̀ yẹn. Ẹ máa ṣoore individual, ẹ má lẹ̀ ń ṣoore. Ṣé lọ ṣeré fún gbogbo Nàìjíríà tán ni? Ṣé mọ iye èèyàn tó pọ̀ nílẹ̀ Nàìjíríà ni? Láti sọ fún yín pé a fẹ́ yí padà, òyìnbó ń kó wa lẹ́rú. Kò síbi tí dúdú ò sí lágbàáyé, wọ́n ń pa dúdú anyhow ni. Ẹ wo prime minister ní London, láàrin oṣù 6 wọ́n ti change to prime minister bíi márùn. Kí ló ṣe wá? Kí ló ń ṣàwá dúdú nítorí Ọlọ́run táàrò orí nítorí Ọlọ́run? Ẹ́? Osama bin Laden bá yí Amẹ́ríkà jẹ́, kò gbà wọ́n lọ́dún kan sọ́dún 2 pàápàá gan tó fi wú Osama bin Laden jáde. Lẹ́ni yìí, Amẹ́ríkà ò tí produce ẹni tó assassin Tupac, one of the greatest freedom fighter black man, Tupac Shakur. Kò sẹ́ni Amẹ́ríkà ò tí provide tó ṣe assassin ẹ̀ dè tó dẹ̀ mẹ́ni tó assassin ẹ̀, all because he's a black man, he's an intelligent person. Ó expose wọn day by day ní corruption America ní Tupac Shakur ló fi expose wọn. So rest in peace, Tupac Shakur. Finish Shakur, ìyá ẹ̀ gangan, very strong woman. So rest in peace. America ó ti pé 20 something years, America ò ti provide ẹni tó assassin Tupac Shakur. Òyìnbó ò ní já a lọ. Dúpẹ́ Onítìrí, you have a lot to do. Túròrò o, túròrò, so ìrú ẹ kó le. Dúpẹ́ Onítìrí, gbogbo àwọn team ẹ, jẹ́ kó so ìró wọn kó le. Àwa ń gbàdúrà fún àwọn ọmọ Yorùbá ń gbàdúrà fún ẹ o, wàá jàjà ṣẹ́gun lágbára Ọlọ́run. Jẹ́ ká gbà o, ìwọ náà rí nǹkan tí ojú dúdú lágbàáyé ń rí. Ó dẹ̀ mọ̀ pé Freedom ló máa jẹ́ fún, kò ń ṣe fún Yorùbá nìkan, freedom ló máa jẹ́ fún all black man lágbàáyé tàbá kúrò lára Nàìjíríà yẹn. So Dúpẹ́ Onítìrí, àwọn ọmọ aládé, à ń fi àsìkò yìí bẹ̀ ṣé orí tówó ti dá mi jẹ́rìí àwọn èèyàn mi, fi ọkàn ẹ balẹ̀, báǹkì yẹn ó máa gbiná fún owó, ó máa gbiná fún owó. Fi ọkàn ẹ balẹ̀ lórí ọ̀rọ̀ yẹn, but make sure pé everything, má kánjú, má kánjú, má kánjú. Lóòótọ́ a fẹ́ kó tètè yá. Irú èmi, for example, bí kò ti yá lọ́la ọlọ́la ló ṣe ń ṣe mí, but má lọ kánjú kó máa ní pé o gbàgbé nǹkan kan sẹ́yìn, ìyẹn ni ò ní wáyé. Ìtú ẹ̀mí ṣe ń sọ fáwọn ọmọ Yorùbá pé owó yẹn ní dídá ọ̀ǹtí tó bá sọ fún wa pé ká má da owó yẹn mọ́ la máa stop. Ọ̀ǹtí tó bá sọ fáwọn ọmọ Yorùbá pé ká stop owó yẹn ní dídá, Dúpẹ́ Onítìrí, la máa stop. A gbọ́dọ̀ stop, kò sáyè ìdúró sí ìbẹ̀rẹ̀ òsì fún wa. Ẹ̀yin ọmọ aládé nílé lóko, a gbọ́dọ̀ máa dá owó yẹn lọ ni, no stop until tí ìyá yìí bá ní pé yes, èní ni final day tá a máa máa fẹ́lá lórí ilẹ̀ wa. Tó bá ní ká stop ẹ̀ la máa tó stop. Ẹ̀yin ọmọ aládé, mi bẹ̀ yín ni, mi bẹ̀ yín, mi títú yín bẹ̀, ẹ má dáwọ́ dúró. Mi mọ tó ṣe ń ṣiṣẹ́ ẹ̀ bọ̀, mi nígbàgbọ́ pé ó ń ṣiṣẹ́ takuntakun, because mi mọ ìhun tó take láti put things together, meeting every day, strategy every day. Mi mọ nǹkan tó take o. Ẹ̀yin ọmọ aládé, kò ń ṣiṣẹ́ kékeré, mi bẹ̀ yín ni, kò ń ṣiṣẹ́ kékeré ni ìyá Dúpẹ́ Onítìrí yẹn ṣe. Ẹ má jẹ́ ń tàn yín. So ẹ jọ, ẹ jẹ́ kó máa continue ni, ẹ jẹ́ kó máa continue ni, ẹ jẹ́ kó máa continue ni. Òun tẹ bá dẹ̀ fẹ́ béèrè, tẹ bínú pé ẹ tún mọ̀ pé òun gan fúnra rẹ̀ lè gbàgbé láti sọ, tó bá ti wá fún wa ní update orí platform ẹ̀ tó ti ń sọ̀rọ̀, ẹ bí question ìyá, kílẹ̀ tún bìlú pé ẹ máa lack, kílẹ̀ tún bìlú pé ẹ máa need, ẹ jọ kẹ́ lè provide ẹ ní kíákíá. Ẹ̀yin ọmọ aládé, níbẹ̀ yín ni. Ìyá yẹn need a big support. Ó need pé ká máa béèrè àlàáfíà ẹ̀, báwo ni àlàáfíà everyday. Ẹ má dáwọ́ dúró. Àwọn tó ń jẹ́nu bàjẹ́ wọ́n pọ̀ o. Àwọn tó wà ní òkùnkùn tá ń ta fàṣímọ́lẹ̀, àwọn náà pọ̀. Bọ́ òkùnkùn ò lè borí ìmọ́lẹ̀. Ẹgbà nǹkan tí sọ fún yẹn, èèyàn ọmọládé. Àṣẹ ń tẹdùmarè. Tọ́lọ́run bá pàṣẹ, kò sẹ́ni tó lè yí padà. A máa débi tá à ń lọ. A máa ṣe kí ni? A máa débi tá à ń lọ. Àwọn ọ̀ka èèyàn pọ̀. Irú Bọ́lá Tinubu yìí, ìka èèyàn ni pẹ̀lú àwọn group ẹ̀, àwọn tó ìjọ ń jẹ gúdú jẹra. Ẹ̀ ṣáà rí ibi báyìí lẹ ti rí ọmọ ẹ̀, ọmọ bíbí inú ẹ̀, Ṣadé Tinubu yẹn, níbi táwọn ìyá oníyà ti ń tajà lóyìnbó tó lọ tì pa. Ó ní wọn ò fọlẹ̀. Ẹnìyàn máa ń jẹ kí ló ń fọ̀ nílẹ̀ ìlú dustbin yẹn. Ó ní wọn ò fọlẹ̀, ó dẹ̀ lọ ti ilẹ̀ yẹn, ó dẹ̀ lọ ti ìsọ̀ yẹn pa. Àwọn ìyá oníyà, tí n bá ní ṣe mistake, more than one week ti 2 weeks, wọn ò rí ibi lọ sọ́jà, wọn ò rí ibi tajà. Gbogbo ọjà àwọn people yẹn bàjẹ́ ni. Ṣé yẹn lẹ ní ó lọ jẹ president fáwọn Fúlàní? Olórí burúkú ni Bọ́lá Tinubu àtàwọn tọ́yìjọ fẹ́ máa jẹun sókè. Ṣé ohun tí Wàsíù Àyìndé tó fojú wa rí pẹ̀lú ọmọ ẹ̀ yẹn kọ́ ló ń lọ yẹn ni? Mélòó ni kàkà? Wàsíù Àyìndé tó yẹ pé ọlá wa lọmọ ẹ fi lọ sí iléèwé irọ́, tó yẹ pé irọ́ ló lọ kàn school, kó máa lu jìbìtì ni. Ibẹ̀ kọ́ ló ti sọ pé orí àwọn ọmọ Yorùbá ò pé. Ó ní lazy youth ni wọ́n nígbà tó ń protest fẹ́tọ̀ wọn ní Lẹ́kì toll gate. Wàsíù Àyìndé bíbá yìí ló ti ń sọ fún yín ní broad daylight. Ó ní ìjọba kọ́ ló ń tùlù ṣe, inú individual ló ń tùlù ṣe. Olórí burúkú á dẹ̀ lọ sí Canada, á lọ sí America, á lọ London, á lọ gbowó wọn.
Tún máa sọ fún wọn kọ́ wálé. Wọ́n sí Àyìndé yẹn tó máa sọ̀rọ̀ báyìí, mi ì mọ nǹkan tó máa ń gbénú ẹ̀, máa wò pé dúró, ṣé bòbó yìí, ṣé nǹkan tó fún bóyá mi ì tẹ̀lé sọ́pọ̀ kọ́ fún kọ́lá dúdú orí wo kò pé ni dúdú in general tó lóun ṣe dá wa ni àká mi lè tí mi mọ tí lè figure out. Dúdú orí wo ò pé rárá ni. Ibi ká ti ṣèké ká máa mi mọ̀ mi ó kọjá òye mi. Eh? Ṣé bíbí bá ilẹ̀ tí ẹ̀rí tó dákẹ́ bí omi inú àmù tí ọmọ Yíbò ń sọ pé àwa àwọn làwọn lè kó ẹni tó ṣe bí ìgbà tó wọn mọ nǹkan kan tó lọ wọ́n sí Àyìndé yẹn. Ìgbà táwọn Kùbánà máa wá náwó fún kò gbọdọ̀ sọ̀rọ̀ ju olórí burúkú. Ìgbà tágbà oko wọn ò ní control, kò sẹ́ni táwọn tiẹ̀ tí dò tán, àti soko àtẹ̀gùn àti mọ́là àti gbogbo ẹ̀, àwọn àlùmọ́ńjìrì, gbogbo wọn lòun ti dó tán. Ẹni tí ò tí ì dó tán nílùú yẹn, bóyá ẹ̀ ń wá lọ sí ọ̀nà ìlú míì tí Wàsíù Àyìndé yẹn ò tí ì bá sùn tán. So kò mọ ohun tó lè sọ sí nígbà tí Ibo ní ẹbí ní pé kò ń ṣàwálà lè kó ẹni tó dákẹ́ kò kán. Káwọn Kùbánà bá ti gbówó wa fún, kí ló kàn? Ìyá àlìmọ́ṣáàdì àyẹ̀ ó lè nìkan máa mú lọ, kò kán òun ò bí kíta, kí ló kàn àwọn yẹn? Kọ́ máa lu jìbìtì lọ, kọ́ máa èmi àmọ́ ṣe báyìí, ẹ àwọn tọ́jú ìyá wo bó yẹ kí mi inú yín kó lọ fún ìyá ẹ̀ ló ń jẹjẹ ní Mọ́kà ní Mọ̀dínà wọ́n, àwọn mọ̀láka Ọlọ́run á lù yín pa ẹ̀ ló lórí burúkú nìyẹn. Ìyá yín kẹ́ lọ nù ló ń jẹ ní Mọ́kà wọ́n á nà yín pa. Ẹ jẹ́ káwọn àfa onírọ́ kọ́ máa tàn yín.
I'm sure Mr. Shola has said a lot of things. I was just playing it and then go outside to do some other things. So mo ti miss a lot. Bí a máa tún tèmi gbọ́ later.
Ẹ̀yin olórí burúkú olè. Donald Trump nìyẹn, ó níye tó wá fa Rihanna. Trump ó níye tó wá fa Rihanna kó kọ̀ wá ṣe campaign fún, kó wá kọrin fún. Rihanna ò tiẹ̀ ṣe bí ẹni tó rí. Ó ní ṣóun máa gbéran òun ta ni? Nítorí kíni? Kí ló fẹ́ fòṣì? Ẹ́ owó kí lòun ò rí rí? Ẹran kí lòun ò jẹ rí? Nísìnyí ó mú Rihanna lọ́ta ni. Rihanna, one of the greatest, best female singer lágbàáyé. Trump ó mú lọ́ta ni. Ìyẹn Trump olórí burúkú, racist president, former president America yìí. Ó mú Rihanna lọ́ta dé nìyẹn. Kò ń ṣe Rihanna nìkan, the same thing tó ṣe mú Beyonce lọ́ta nìyẹn. Àwọn olórí burúkú àní mi táyé ẹ̀ ti bàjẹ́, dúdú mi tẹ́ pé ó ti kú, ó ti kú, kò mọ̀ pé òun ò sínú ayé mọ́. Ẹni ṣe bí iṣẹ́ ẹ̀ ló ń ṣe ó ti èyí tí Trump tó pe Rihanna fún yẹn, kò ń ṣe iṣẹ́ ló pè fún. Ó ní kó wá kiss canvas òun lásán ni. Ní olóṣì táyé yín ti bàjẹ́. Bẹ́ẹ̀ lẹ́yìn ọmọ Yorùbá kan á máa pè mí Awíkóńkó, ẹ iye olórí burúkú àkúdà àyà kémi wá fún lésì. Kí ni gbogbo wa embarrassment? Ẹ má máa pè mí social tí bá ti fẹ́ fún èèyàn kan lésì, máa fẹ́ èèyàn gidi lésì. Ṣé èmi máa dá àkúdà àyà lóhùn ni? Màmá dá àkúdà àyà lóhùn. Tó bá jẹ́ pé ariwo ẹ̀ ń disturb yín, Sunday Igboho lẹ máa pè pé olórí burúkú Sunday Igboho, wò ó bóyá ẹ̀ fún ọmọ ọ̀yẹ́ ẹ̀ tó kú ní good burial, ìyẹn wèrè Awíkóńkó yín. So kọ́ má máa disturb ara lé, ẹ lọ fún ní befitting burial, bíkọ́ àkúdàáyá tí wọ́n bá ti fún wọn ní burial gidi báyẹn, tó ṣe máa ń dààmú nílé àtàlejò láàmú nìyẹn. Awíkóńkó yìí kò bá wa bẹ̀rẹ̀ Yorùbá Nation in the first place. Láti ilẹ̀ tó ti bẹ̀rẹ̀ Yorùbá Nation yìí ni láti sọ fún yín pé kẹsàfún kẹsàfún. Olórí burúkú Sunday Igboho yìí ló ń tì máwọn ọmọ Yorùbá lọ́rùn, ló ń tì máwọn ọmọ Yorùbá lọ́rùn. Ṣé ó wá tán yín sí Sunday Igboho? Ṣé wá rí pé gbogbo àṣírí ẹ̀gàn tó tú, ọwọ́ ọmọ ọ̀yẹ́ tó jẹ́ Awíkóńkó, ọwọ́ ẹ̀ láti gbọ́ gbogbo àṣírí ẹ̀ tó tú síta. Gbogbo àwọn tó tú àṣírí olórí burúkú Sunday Igboho yìí, àwọn ẹbí ẹ̀ ni o, Àwọn omi yalé, nígbà tó tẹ̀ ń pèèyàn lómi yalé, ẹ ti mọ̀ pé dààmú ara lé, dààmú àdúgbò ní olórí burúkú ẹni tó sọrùn, àfi bẹ́ẹ̀ ni tó ń gbàwẹ́ bíríbírí. Àníjọ́ tẹ̀mí tiẹ̀ ti káwọ́ sókè títí kíbò sí ti káwọ́ mọ́rí nígbà tó lórí burúkú Awíkóńkó àkúdàáyá yìí tó lọ gbéyàwó Abóròdé wá, ibẹ̀ mi ti káwọ́ mọ́rí. Ah, mi ráyé mo sá mi ìríru eléyìí rí. Ní ọ̀rọ̀ tó mú Ìgbòho wà lẹ́wọ̀n ní ọmọkùnrin ìdánwò ìgbà tá a máa gbá lọ gbá bọ̀, ibẹ̀ mi ti fọ́ pátápátá. Ó ní Awíkóńkó yìí ní Ìgbòho mọ̀ sí tóun ṣe gbé ìyàwó Abóròdé wá sórí program òun. Mi ní mi tún gbọ́ dáadáa, mi tún rewind ẹ̀ padà sẹ́yìn. Mi ní ẹ jọ, ẹ bá wa tún sọ. Ó ní ìyàwó Awíkóńkó ẹ Sunday Ìgbòho mọ̀ sí tóun ṣe gbé ìyàwó Abóròdé wá. Sunday Ìgbòho yẹn, ah, tẹ́yẹ wà yẹn kò tí ì mọ̀ pé òun ti jògùn mọ́yàn. Gbogbo òkú àwọn ọmọ Yorùbá tó ń lọ lẹ́fìdè ló máa bí Sunday Ìgbòho yẹn. Wọ́n á bí ìkànnì olórí burúkú ọ̀bù gègé yẹn, wọ́n á ṣàǹfààní ọ̀dájú ni. Mélòó mélòó la fẹ́ sọ? Ìkan náà ló ń pè Sunday àárọ̀, ó sọ̀rọ̀ ilẹ̀kùn. Á mi kíbo sí pé àwọn ọmọ Yorùbá máa kú faradà o, a máa kú faradà o. Nǹkan báyìí tó tó yìí là ń dojúkọ èdè mọ́bẹ̀ ẹ̀yìn, ẹ fi ń jẹ ìran yín níṣu, ẹ fi ń jẹ ìran yín lẹ́sẹ̀, ẹ mọ̀bẹ̀ ẹ̀yìn, ẹ fi ń jẹ ìran yín lẹ́sẹ̀. Ara ò lè lọ yín, ẹ bẹ̀rù Ọlọ́run.
Ah, mo ti miss a lot o, ẹ má bínú o. I'm just playing it for you guys and me, I'm busy doing other things, preparing what to eat and stuff like that.
Ìgbà táwọn yẹn rí pé ohun tó ń ṣe ní kọ̀kọ̀ tó burú jẹ́.
I hope Mr. Shola has not said anything that is a kìíní o. Kò sí, mi ò tiẹ̀ gbọ́ láti bẹ̀rẹ̀ náà, mi ò tiẹ̀ àgbà tí mo ti ń play ẹ̀ báyìí, mo ti gbọ́ ta, mo ti lọ́ọ́ ṣe nǹkan ìmí.
Làwọn Awíkóńkó yẹn náà ṣe wò pé kò sọ́nà. Ìgbà táwọn yẹn ò tẹ̀ nígbàgbọ́ tẹ́lẹ̀, wọn bá wa bẹ̀rẹ̀ Yorùbá Nation yìí, olórí burúkú Awíkóńkó àkúdà yá yẹn. Sọ tẹ bá wá rí lọ́dọ̀ MC, kí ló ń jọ yín lójú ẹ̀yàn ọmọ aládé? Ẹ́ nígbà tá a lẹ́ni bí ẹni, èèyàn bí èèyàn, bí ìwà ìyá wa Dúpẹ́ Onítìrí, obìnrin bí ọkùnrin, kí lẹ tún fẹ́ náà? Ẹ fa wọn lórí burúkú lẹ̀. Ẹ bá máa pè mí kí n dáyàn kan lóhùn, á jẹ́ èèyàn gidi. Àkúdà aya ẹni tí ó sì inú ayé lèmi máa dá lóhùn. Ẹlẹ́yin má jì èèyàn máa dákúdà aya lóhùn, ẹni tí ò rí bí tó ń kùn kiri gbogbo ẹ̀gbẹ́ ilé. Ṣé Awíkóńkó lèmi máa dá lóhùn? Ọmọ ọ̀yẹ́ ẹ̀ tó jẹ́ Sunday Igboho ní kọ́ lọ ṣètùtù tó máa ń ṣe ń dilé wọn, á rí bí ríbi forí lóṣùkà, kò ní máa kùn kiri gbogbo ẹ̀gbẹ́ ilé. Ẹ̀yin ọmọ aládé, tẹ́ bá ti rí pé nǹkan kan ń kùn lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn, ẹ̀ tọ́ tùràrí. Ó simple. Àkúdàáyá tùràrí ní ògùn wọn. Àkúdàáyá tùràrí ni, kò sí nǹkan míì. Ògùn àkúdàáyá tùràrí ni. Ẹ ṣàtọ̀ tùràrí fún olórí burúkú, ẹ rí kó máa rìn jìnnà pátápátá ni. Ẹni tó kó wá síta tó fọ bọ kò mọ́ pọ́ lọ́wọ́n bá ju òun lọ ni. Lílé tó lé àwọn ọmọ Yorùbá, ẹ̀tànjẹ tó tún àwọn ọmọ Yorùbá jẹ, ibi ayọ̀, ibi oríire lọ́lọ́run gbé àwọn ọmọ Yorùbá lọ. Ẹni tí ò bá sóhun, kò sẹ́ni tó máa gba Yorùbá Nation. Ṣé Dúpẹ́ Onítìrí tó máa ń ba ṣé irú ẹ̀mí àbí ẹlòmíì tó tún sán lórí kó tiẹ̀ tó di pé date pé àti ẹ̀ máa announce pé a fẹ́ occupy everywhere tó wáyé ni. Ṣé Talon tó gbé yín sínú ilé tó yẹ kó ti fi ọlọ́pàá lé ìwà àti Bánjí bọ́ta ní wòwò kó má ṣàṣọ lọ́rùn yín, ẹ̀yin olórí burúkú méjì ọmọ olè yìí. Owó táwọn ọmọ Yorùbá ti dá òun ló lọ yẹn. Ẹ̀yin olórí burúkú, ẹ wá wò pé owó tó dá yẹn kò ní fùnà, ó máa fùnà. Nǹkan pé tó ṣe ń yọ tó ń dá òun lọ́lọ́run fi ọ̀pọ̀ rọ́pò fún wọn. Àwọn ọmọ aládé ò lè lack. Àwọn ọmọ Yorùbá lágbàáyé wọn ò lè lack. Òkè òkè lọ́wọ́ afúnni ń gbé, òkè òkè lọ́wọ́ àwọn ọmọ Yorùbá máa máa rè, a máa máa ṣàṣeyọrí ni níbikíbi. Ilẹ̀ Yorùbá á dẹ̀ great. Ilẹ̀ Yorùbá máa ga, ó máa ga ju tó ṣe wà lọ. Ẹ̀yin olórí burúkú, ṣé ẹ mọ̀ pé ìsọ̀rọ̀ ní gbèsè ni? Wọ́n á wá yọnu sáwọn ọmọ Yorùbá lára, wọn ò ní fẹ́ gbọ́rọ̀.
Olórí burúkú olè Saheed Elégùṣì yẹn náà, olórí burúkú ìyẹn tiẹ̀ láyà, ó ní gut àti audacity. Ó ní Èkó ìṣẹ̀lẹ̀ Yorùbá, kò sí lára ilẹ̀ Yorùbá. Ẹ lè imagine tó bá wá fún wọn lẹ́sìn, wọn á máa sunkún kiri. Olórí burúkú colleague ẹ̀ náà, èyí tó jọ ọ̀rẹ́ ẹ̀ tó jọba Adéyẹyè tí yẹn ṣe ní ọdún alájẹ, kò ń ṣe àwa la ní nìyẹn pé ọdún Yíbò ni. Yẹ́nì pé olórí burúkú làwọn people yìí. Àdúpẹ́ Onítìrí oníṣẹ́ ṣe ráwọn olórí burúkú yìí, bóyá kò mú wọn alive, kí ajá wa jẹ, kó jẹ flesh wọn, àbí kó fi bọ́ǹbù pieces wọn sí wẹ́wẹ́. Ìkànnù méjèèjì á dùn máa wọ ọmọ Yorùbá nú púpọ̀ gan. Dúpẹ́ Onítìrí, tó bá lè ṣe fún wa, a máa dúpẹ́, a máa fi ojoojúmọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ni. Àwọn olórí burúkú tó ti jògùn máa yé tó ẹ pé máa ṣòfò tìrantìran ni. Àwọn ọmọ yẹn á jẹ pálábàyà. Wàsíù Àyìndé máa tánra ẹ bẹ́ẹ̀, máa sá kólóbá kólóbá kiri. Record ẹ̀ wò ó lùtẹ́ ní social media, ó lọ wò ń bẹ̀. Ẹ bó ń ṣe ohun kọ̀kọ̀ ń kí ẹsẹ̀ kulè. Record ẹ̀ lùtẹ́ ní ọwọ́ à ń bẹ̀. Lórí burúkú níbí báyìí náà ló tún celebrate pẹ̀lú MC yẹn. Ẹ Àbújá lọ̀rọ̀ wà, òkè lọ̀rọ̀ wà ń sìn kí ń lè ó lè abìkan yòókù lábẹ́ kó ṣàjà wọn nìkan ni, as simple as that. Kó ṣàjà wọn nìkan ni, kó máa dá jẹ́, kó máa dá jẹ́. Wọn ò fẹ́ kí ọmọ ẹlòmíì kó rí nǹkan kan jẹ. Wicked people. Owó àwọn ọmọ ẹni ẹlẹ́ni táwọn MC yẹn ń gbà, Wàsíù Àyìndé yẹn a máa fi ránjẹ fún crocodile, kangaroo, hippopotamus nínú ọgbà ẹ̀ níjẹ̀bù. Ebi dẹ̀ ń pa àwọn ọmọ ọlọ́mọ káàkiri. Òun ń sin crocodile nínú ọgbà ń bẹ̀. Owó iyebíye ló fi ń ránjẹ fún màálù. Ah, Ọlọ́run afálágbára yín sùúrù, ẹ má worry. Ọjọ́ ló ń pẹ́, ìpàdé ò ń jìnnà. Ẹ má worry, ẹ máa lọ́wọ́ agbára nìṣó. Ṣebí tá ṣe pa wọ́n Lẹ́kì toll gate ní ẹni wọn ní right àti protest nígbà tẹ gbẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ tán, ẹni kí ló ń protest fún? Ṣé wọn mọ̀ pé mọ́tò máa kọjá? Lórí burúkú àwọn ibo yìí, wọ́n ti jẹ ayé ọmọ wọn máa yé pátápátá ni. Nísìnyí àwọn ọmọ yìí tí ó tiẹ̀ ń ṣojú àwọn ọmọ yìí sì tẹ́ ṣe ń ja, tẹ́ ṣe ń lu jìbìtì, tẹ́ jẹ́ everything máyé, ó ń ṣojú àwọn ọmọ yín. Àwọn ọmọ yín gan, àwọn ọmọ yín tún wá worst jù yín lọ. That's the funniest thing. Àwọn ọmọ yín tún wá wicked jẹ̀ yín gangan lọ. So ṣe wá rí pé àwọn Ọlọ́run tó ní òun máa bẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ, lára ọmọ àrọ́mọdọ́mọ, Ọlọ́run ọba rí sọ, because bóyá o ti mọ̀ pé àwọn ọmọ tẹ bá bí gan, wọ́n máa ń wicked jẹ̀ yín lọ. That's why ló ṣe wo pé kò ní jẹ́ lórí ẹlẹ́ṣẹ̀ nìkan lòun ti máa gbẹ̀ṣẹ̀ yẹn, lórí ọmọ ọmọ òun máa máa gbẹ̀ṣẹ̀ yẹn lọ. Ẹ rí gbẹ̀yìn yín, ẹ máa rí ìgbẹ̀yìn yín. Ẹ rí bọ̀. Nǹkan kan lèmi fẹ́ fi dá yín lójú kí n tó máa lọ ní pé Yorùbá Nation á dúró. Gbogbo ète tó bá wùn kẹ́ lò, Yorùbá Nation á ṣe kí ni? Á dúró mọ̀nà káì. Ẹni tó bá wá bíire kó lóun fẹ́ jẹ́ obstacle, ẹ máa bá lọ ni. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin máa ṣàǹfààní, ẹ̀yin olórí burúkú akótilétà dédé yìí. Ògògó yẹn ń sìn tó bá bí òun àti Yínká Quadri yẹn ń sìn, ó mọ ibi tí Oyènúsì ń gbé àtàníní, ó mọ school tó ti jáde, ó mọ ilé tó ń gbé. Àwọn olórí burúkú ó lé tí wọ́n dẹ̀ tún ju tí Oyènúsì àtàníní lọ. Ibi báyìí ni Ìyábọ̀ Òjó yẹn ló ti ń gbowó iyebíye, ló tún sọ pé ló tún bú àwọn Koko Zaria yẹn. Ó lè tiẹ̀ sí yẹ, ṣé èèyàn máa fi compare Àtàníní Ìyábọ̀ Òjó? Ó lè tiẹ̀ ojú tí Anini àti Oyènúsì lọ.
Oyènúsì gan, ó yẹ kó máa yan fanda tó bá wà láyé ni, tó bá rẹ̀yìn ẹ̀yìn Ìyábọ̀ Òjó, àwọn ògògó nǹkan kan yìí, àwọn olórí burúkú èèyàn dédé. Gbogbo nǹkan tẹ́ kó jọ, ṣé iṣẹ́ tẹ́ ń ṣe, acting tẹ́ ń ṣe lẹ́ fi kó jọ? Èyí tó máa ta òbò máa ta òbò, èyí tó máa lóun lọ ṣe campaign express fọlọ́ṣèlú tó ń pààyàn jáyé á lọ ṣe campaign. Ẹ wàá bẹ̀rù Ọlọ́run. Ọjọ́ ń bọ̀ lólúwa wí, ẹ rí ìgbẹ̀yìn yín, ẹ máa ṣẹ̀sín gbẹ̀yìn ni. Ẹ tiẹ̀ tí ń ṣẹ̀sín yẹn already. Tá a bá wá gba Yorùbá Nation, lẹ̀sìn yín máa lékenkà, ẹ̀yin olórí burúkú ọmọ olè dédé yìí.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. This is Àgbo Ìbílẹ̀ Solution tẹ́ ẹ̀ ń wá, tí ẹ fẹ́ rójú ẹ̀. Ojú mi rèé. This is Àgbo Ìbílẹ̀ Solution. Àwọn tó mọ̀ mí, wọ́n mọ̀ pé this is Àgbo Ìbílẹ̀ Solution. Mo wá láti wá polówó àgbo mi tó jẹ́ Àgbo Ìbílẹ̀ Solution about fertility treatment. Àgbo Ìbílẹ̀ Solution ní fertility treatment, a ní arthritis, a ní high blood pressure, a ní diabetes, a ní àgbo fọkùnrin, a ní àgbo fóbìnrin, a ní àgbo infection, a ní àgbo tí obìnrin ò bá rí nǹkan oṣù ẹ̀, tí nǹkan oṣù wọn bá ń ṣe ségesège, a ní ìyẹn náà lọ́wọ́. So wọ́n, àwọn èèyàn ń béèrè lọ́wọ́ mi tó bá pè mí pé àmọ̀ yín, àmọ́ bí wọ́n ti ṣe polówó, àrójú yín rí. That is why I come live video kékeré rí ẹni tó ń ta àgbo yẹn o. Sọ pé Alágbo Ìbílẹ̀ Solution, eléyìí ò ń ṣe fraud. This is the real life. So this is àgbo fertility treatment. Tẹ́ bá rí gbogbo ọmọ tó ti rà á rí, wọ́n á mọ̀ pé this is àgbo fertility treatment. Ṣé ti rí orúkọ Àgbo Ìbílẹ̀ Solution òun ló wà níbí báyìí? Ìyẹn olólùfẹ́ mi, this is fertility treatment. This one also is part of fertility treatment. Ẹ̀yin tẹ́ ti rà á rí, ẹ máa mọ̀. A ní oríṣiríṣi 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 testimony látọ̀dọ̀ òyìnbó, látọ̀dọ̀ àwọn dúdú ara wa gan, lórí ọlọ́mọ bíbí, lórí ẹni tó ń wá, tó ń wojú Ọlọ́run ní olóyún láti ibi, láti Nàìjíríà dé òkè òkun. Gbogbo ẹ̀ la ní testimony fún. Àgbo eléyìí wà fún àgbo ọkùnrin, fún ọkùnrin tí nǹkan ọmọkùnrin ò bá dúró dáadáa, ẹni tó ti ń ṣe mẹ́ta tẹ́lẹ̀ tí ò lè ṣe mẹ́ta mọ́, tó yẹ pé ẹyọ̀kan ló ń ṣe, tíyàwó ẹ̀ ń bínú àbí tíyàwó ẹ̀ ti sá lọ. This is a 3 in 1. A ní akọjẹ̀dì, a ní àgbo 3 in 1 fọkùnrin. A dẹ̀ ní fún obìnrin náà tó jẹ́ pé àwọn libido wọn kò wá òkè mọ́. Ẹ má bínú mo ṣe put pé kò wá òkè, because ó sì ń function, but kò function fún ọkọ wọn wọ́n ṣe like ẹ̀, because tọkọ wọn bá bá wọn sùn, wọ́n kàn máa sùn gbalaja báyìí ni, wọn ò ní feel ẹ̀. Ẹ wá sọ́dọ̀ Àgbo Ìbílẹ̀ Solution. Àgbo Ìbílẹ̀ Solution ní solution fún yín. Káyámátá wà fún yín, sweetener wà fún yín, ẹni a ní honey fún yín. Gbogbo nǹkan tẹ́ ẹ máa lò tí tẹ́ pé ẹ̀yin gan máa pọkọ yín pé, "Ah, my dear bolowa, I'm missing you." Gbogbo ẹ wà lọ́wọ́ wa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wá sọ́dọ̀ Àgbo Ìbílẹ̀ Solution. Ẹ pe nọ́mbà mi látọ̀dọ̀ under Arẹwà SMC. Nọ́mbà mi wà lórí àwòrán yìí, ẹ máa rí nọ́mbà mi bẹ̀. This Àgbo.